Òbòjú ẹ̀jẹ̀ fi hàn. Gbogbo tó wà ní kọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ jáde síta kí n rí. Wọ́n ní bí dàdàbìrì bá lugi àfẹ́kù ní ìwọ́nà. Ta ni ẹ́? Tó tútù bá wá mú ẹ, ibi jẹ́ hospital. Tó tútù bá mú ẹ, tó fẹ́ wà níbi tí mo fẹ́ dàbò rẹ. Wá, ta ló mú ẹ wá?
Èmi ni, èmi ìyàwó Àdìsá.
Àdìsá onílé owó. Owó labí Àjàsá, yékú. Àdìsá kí ni?
Àdìsá ọkọ mi tèmi àti ẹ wá.
Ṣé mi jádìsá? Àbó ògbèrè lọ́wọ́ ọkọ ẹ̀ kó tó di kó jáde láyé. Mi ò gbowó, mi ò gbóbi. Ọpẹ́ ó ti tó mi. Ìgbà tó tún wà òkè tó lówó tó wá bí mo ní mi ò fẹ́, mo ní mi ò gbà. Wá! Ẹni bá ṣerú iṣẹ́ tá à ń ṣe yìí tó gbowó lọ́wọ́ wọn, ìyẹn ni wọ́n ń pè ní ẹni bá jẹ gbì ló ń kú gbì. Mi ò jẹ gbì. Ẹ́ ikú kórè mi kété lọ bá ọkọ ẹ̀ Àdìsá. Lọ! Kó lọ bá. Lọ! Kó lọ bọ́kọ ẹ̀ Àdìsá tó o bá kúrò bí. Àdìdànidání kí ní kòbókò kí fi lù ẹ́ kí bọ́ ẹ sí hòhò gbogbo tó dìmú tó ń gbọ́ kí gbogbo ẹ̀ tú síta.
Ìbínú ọlọ́kùn o,
Èmi l'Àdìsá.